Òkúta ẹ̀sìn ẹsẹ̀ wà ń ta wà ń gbòòrò ayé. Eléyìí ni ariwo tí gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Èkó, pàápàá jùlọ gbogbo àwọn ọmọ Nàìjíríà ń pariwo, tí wọ́n sì ń patẹ́ lé ìpínlẹ̀ Èkó. Wọ́n sì mú ariwo ìbò sí bọnu lórí Sanwó-Olú, ìyẹn gómìnà ìpínlẹ̀ Èkó, wípé òkúta ẹ̀sìn ní ọdún 3 sẹ́yìn, ìyẹn 2020, nígbà tí wàhálà EndSARS, ìyẹn ní Lekki tollgate tó ṣẹlẹ̀, pé ẹsẹ̀ rẹ̀ wà ń ta o. Àṣírí sì ti tú, wọ́n sì ní afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìyẹ. Kí ló fa mokomoro? Memo kan, ìyẹn ìwé ìjọba tí wọ́n máa ń kọ ìpinnu ìjọba àti bọ́n ṣe ń gbé ìgbésẹ̀ sí, àti iye tí wọ́n ná ni ó ti lu sí gbogbo ará ìpínlẹ̀ Èkó àti gbogbo àwọn ọmọ Nàìjíríà, tí àṣírí sì tú wípé wọ́n kọ síbẹ̀, wọ́n fi ẹ̀sùn kan Governor Sanwó-Olú. Wọ́n kọ síbẹ̀ wípé ariwo tẹ́ mú bọnu ní ọdún 3 sẹ́yìn ni wípé kò sẹ́ni tó kú, kò sẹ́ni tí ó fi kú ṣèfàjẹ, kò sẹ́ni tí ìbọn bà ní Lekki toll gate nígbà tí àwọn ọmọ Nàìjíríà ń ṣe ìwọ́de àlàáfíà wípé àwọn ò fẹ́ àwọn ọlọ́pàá EndSARS mọ́ pẹ̀lú ohun tí wọ́n ń fojú àwọn rí. Ṣùgbọ́n sàdédé ni wọ́n kó àwọn ọlọ́pàá náà, kó àwọn army wá síbẹ̀, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í dàbọn bolẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn la gbọ́ wípé ó fẹ̀mí ṣòfò. Nínú ìròyìn míì, a sì tún gbọ́ tí àwọn kan tó tán ló sojú àwọn kòrókòró pé àwọn rí àwọn ẹ̀ka ológun kan tí wọ́n lọ ń kó àwọn òkú kan dànù sínú omi. Nínú memo tó wá jáde láìpẹ́ yìí ni àṣírí ti tú o pé èèyàn 103 ni wọ́n fẹ́ sòkú wọn ní òkú àkúfà, ni wọ́n fẹ́ sin wọn, ni wọ́n fẹ́ gbé wọn sin ní ẹ̀kan náà ṣoṣo. Gbogbo wọn nǹkan náà ni wọ́n jì wọ́n sí kòtò kan náà lẹ́ẹ̀kan náà, ìyẹn tí olóyìnbó ń pè ní mass burial, tí wọ́n sì náà fẹ́ ná ₦60 million, ìyẹn 60 mílíọ̀nù ni wọ́n fẹ́ ná sórí ìsìnkú tí wọ́n fẹ́ ṣe yìí, tí í ṣe wípé wọ́n fẹ́ sin wọ́n ní kọ̀ọ̀kan, wọ́n fẹ́ sin gbogbo wọn papọ̀ nínú kòtò kan náà ni wọ́n sì fẹ́ ná 60 million. Eléyìí ló mú kí àwọn èèyàn ké gbàjarè kan pariwo kan kí ariwo ìbò sí bọnu wípé ṣé bẹ́ẹ̀ léèyàn òkú ni? Kí ló wá dé ìbọlẹ̀ tí rókù o? Ṣùgbọ́n ẹni tó jẹ́ oníyẹ̀wò tí wọ́n ń yẹ àwọn aláìsí wò láti mọ irú ikú tó pa wọ́n ni wọ́n ti jáde síta. Ìyẹn bàbá wa ọ̀jọ̀gbọ́n Professor Fáfúnwá ni wọ́n ti jáde síta tán ní nínú gbogbo àwọn táwọn ń perí yìí tí wọ́n ṣolóògbé, pé kì í ṣe àgbègbè kan náà ni àwọn ti ṣàwọn jọ, àwọn ṣàwọn káàkiri ni, ṣùgbọ́n mẹ́ta nu wọn làwọn rí tí ìbọn ti ba gbogbo ara wọn jẹ́, tí ìbọn ti dá òlu sí wọn bí apẹ̀rẹ̀. Mẹ́ta péré ni àwọn rí. Wọ́n rí ní agbègbè gúúsù Èkó, ìyẹn Lagos Island, nínú àwọn 103 tí àwọn fẹ́ sin, táwọn fẹ́ gbé sínú ilẹ̀ ni àwọn èèyàn bá ké gbàjarè wípé ó dáa, ebe bẹ́ẹ̀ ni kò sí èèyàn kan ṣoṣo nínú àwọn tó ṣèwọ́de tó fara gbọ́ta tí wọ́n ṣolóògbé tán ṣaláìsí. Kí ló wá dé tẹ́ ẹ wá jáde báyìí pé ẹ̀ ń sòótọ́ bọ̀ o? Kámẹ́rà ọjọ́ sí tá a rí tí BRF, ìyẹn Babátúndé Fáṣọlá, former Lagos State Governor, tí wọ́n mú, tí wọ́n láwọn fẹ́ ṣe àyẹ̀wò sí, ẹ jẹ́ á rí fọ́nrán wo, ẹ fi síta kí gbogbo ayé rí. Èyí ni ariwo tí gbogbo ayé mú bọnu tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára, lórí social media káàkiri, tí àwọn èèyàn sọ wípé àṣírí ń túbọ̀, orí àwọn olóògbé yìí ni kò sùn, pé ẹ ti parọ́ mọ́ wọn, ẹ ti ní káwọn èèyàn gbẹnu dákẹ́, pé gbogbo àwọn tó sì ń tún rò wípé àá, báwo lẹ ṣe máa yan adúrú ìbọn yẹn tí ò ní séèyàn kan tó kú? Wọ́n ní gbogbo àwọn tẹ́ ẹ ti sọdẹ̀ gọ̀, bí ẹni pé wọ́n mọ tán ṣe mọ́, bí ẹni pé wọ́n ń lálàá ni, bí ẹni pé àá, báwo lèèyàn ṣe máa jáde tó ní tí ó sì sọ wípé láàrin gbogbo bẹ́ẹ̀ ṣe ta ìbọn, ta ìbọn tóun ìbọn tó sì ní agbára lẹ kó lọ bẹ̀, wípé kò sí ẹni tó fi kú ṣèfàjẹ. Àwọn èèyàn ti wá ń sọ pé ṣé báwọn sọ bẹ́ẹ̀ nígbà yẹn? Eléyìí túmọ̀ sí wípé tí wọ́n fi lè sọ pé èèyàn mẹ́ta péré láàrin 103 ní ìbọn bà ní Lekki toll gate, pé a jẹ́ wípé ó kù níbọn rò pé àbí kó ṣeé ṣe kó jẹ́ gbogbo wọn gan ni wọ́n rí ikú wọn he lẹ́sẹ̀ ògbèjì ní Lekki toll gate nídìí ìwọ́de tó ṣẹlẹ̀ ní 2020. Ọ̀rọ̀ ilé o, wọ́n ń bá Governor Sanwó-Olú, wọ́n ń bá fa sùúrùtù lọ́wọ́. Bẹ́ẹ̀ làwọn kan náà ń ké gbàjarè wípé orí àwọn tó ṣaláìsí yìí ló mú yín nígbà tẹ́ ti pa wọ́n, tẹ́ ti fi ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀ ṣòfò, ẹ tún wá fẹ́ forúkọ wọn jí owó. À nǹkan bẹ́ẹ̀ Nàìjíríà, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ ẹni yòówù tí Ọlọ́run lò Tí wọ́n fi jẹ́ kí memo yìí kó lu síta, kó lu jáde, nítorí wípé original memo ni. Akọ́kọ́ rò wípé bóyá bẹ̀ntúẹ̀lẹ̀ ayédèrọ memo ni wọ́n ṣe jáde, ṣùgbọ́n ó ti fìdí òtítọ́ múlẹ̀ báyìí wípé original gangan ni ó ní memo tó jáde yẹn. Bẹ́lẹ̀ Èkó náà ti ń dáhùn yẹn, ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n ti ń fèsì wípé irọ́ o, kò sí èèyàn tó kú ní Lẹ́kí nínú gbogbo wọn o. Ṣùgbọ́n kí ló wá dé tí ọ̀jọ̀gbọ́n ìyẹn tó ń ṣe abẹnusọ tí ó bá wọn wò ó, ìyẹn tó bá wọn ṣe ìdánwò sí ara àwọn olóògbé yìí, tó wò wọ́n dáadáa, tí ó jẹ́ pé ìjọba Èkó náà ló sì ránṣẹ́, tó sọ pé mẹ́ta nínú wọn, tí ìjọba Èkó sì ní kò sí èyí tí pé kò sí kankan tó kú ní Lekki toll gate, ní àwọn èèyàn fi ń pariwo wípé ó dáa, ńgbà tá ẹ tún wá ṣèyún ẹrù pé ti mú jẹ, ẹ tún wá ní kan lọ fi odidi 60 mílíọ̀nù kán lọ fi sin gbogbo àwọn wọ̀nyí papọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo, pé èló ni wọ́n ń sìnkú gan, èló ni bẹ́ẹ̀ bá tiẹ̀ wá fẹ́ ra ilẹ̀ fún èèyàn kọ̀ọ̀kan nú wọn, tẹ́ ẹ fẹ́ ṣe kinní tán máa ń ṣeun sórí ẹ̀, wípé èló lẹ fẹ́ ṣe fún kọ̀ọ̀kan nínú gbogbo àwọn 103 yìí, tẹ́ẹ̀sì mẹ́yẹ tó sun wọ́n, tẹ̀yìn ò tiẹ̀ lè dá wọn mọ̀ mọ́, tó jẹ́ wípé wọ́n ti di yamayama, ẹ ti sọ wọ́n di jálajàla, tó jẹ́ wípé àwọn aráabí ò pé mọ́, wọn ò pé lódìdí mọ́. Bẹ́ẹ̀ ṣe ń sa orí lọ́tọ̀, borí ṣe lọ lọ́tọ̀, bẹ́ẹ̀ lẹ́sẹ̀ lọ lọ́tọ̀, bẹ́ẹ̀ lápá lọ lọ́tọ̀, tẹ́ ẹ wá ń sá pọ̀, tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ kó gbogbo wọn pọ̀ bí ẹran jọ̀bọ̀jọ̀bọ̀, tí ẹ fẹ́ sin wọ́n papọ̀, tẹ́ ẹ sì fẹ́ lo ₦60 million. Ah, pé àwọn èèyàn níkà, àwọn èèyàn burú o, pé kí ló dé tí àwọn èèyàn ṣe burú tó báyìí, pàápàá jùlọ àwọn tí a yàn síjọba ẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ wípé àṣírí ń tú, a sì ní dákẹ́ bá ṣe mọ́ ké gbàjarè náà rèé o. A sì lẹ́yìn olóṣèlú kankan, torí ọwọ́ olóṣèlú ò mọ́. Ẹ̀bẹ̀ la wá ń bẹ ìjọba báyìí, ibi tá a ti mọ̀ rèé, torí nígbà náà wọ́n fi ẹ̀sùn kan President Tinubu, wọn tí ì di president nígbà yẹn, wọ́n fẹ̀sùn kan àwọn náà wípé wọ́n sọ á lórí ọ̀rọ̀ yìí, tí kìíní sì ṣẹlẹ̀ lábẹ́ ẹ̀mú wọn ní Èkó, tó sì jẹ́ wípé ìjọba tó wà ńbẹ̀ nígbà náà, ìjọba APC náà ni, tí wọ́n sì jẹ́ ìkan gbòógì ní ara àwọn tí wọ́n lórúkọ lẹ́ẹ̀kan nínú APC, tó sì jẹ́ wípé àwọn tí wọ́n fà wọlé ìyẹn President Buhari, lábẹ́ wọn ló ti ṣẹlẹ̀ tí wọn ò sì sọ á. Ṣùgbọ́n dèní náà, bàbá wa ò sọ nǹkan kan o. Àwọn fídíò kan tá a ti ẹ̀ rí níbi tó ti ń bi wọ́n, wọ́n sọ nǹkan kan pàtó bí ẹni wípé wọ́n mọ nǹkan kan sí i. Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí, àá wò bóyá wọ́n sọ̀rọ̀, bóyá wọn ò ní sọ̀rọ̀. Lóòótọ́, ìpínlẹ̀ Èkó ló ti ṣẹlẹ̀, ṣùgbọ́n bó tó bá ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, Lagos boy tá a sì ń sọ iná, Èkó náà ti lọ ṣe, Èkó náà ti kúrò tán ti lọ ṣe president, wọ́n sì fìgbà kankan fi Èkó lẹ̀. Ẹ bá wa dá sọ̀rọ̀ yìí o. Gbogbo àwọn tí wọ́n fẹ́ gbẹ̀yìn gbẹbọjẹ́, gbogbo àwọn tó fẹ́ ná 60 million, tó fẹ́ fi ṣe mass burial, ah, ìdájọ́ Ọlọ́run ń bọ̀. Ẹ̀yin lẹ̀ ń jẹ́ káwọn èèyàn rò pé Nàìjíríà ò lè dà mọ́, torí gbogbo tó ti ń ṣẹlẹ̀ yìí, ó kọjá wípé ẹ fẹ́ kówó jẹ nìkan. Ìkà ó wà nù yín, ìwà ìbàjẹ́ ó kún nù yín, ẹ wicked, ẹ jẹ́ ń lò léèbó, wọ́n wicked gan. Ẹ̀ ń tẹ́ ẹ páńpakúpa, tẹ́ ẹ sì tún jáde tẹ́ ẹ lẹ́ẹ̀pa wọn, tí ní gbogbo àwọn tá a sì rí fọ́nrán ọ̀hún tó dàbí ẹni wípé ṣe là ń lálàá pé ṣá táwọn èèyàn sì tó sì ń gbèsè yín lẹ́yìn pé kò sẹ́ni tó kú sẹ́, kò sẹ́ni tó kú sẹ́, wọ́n fi ba ìjọba APC jẹ́ ni, kò sẹ́ni tó kú. Ẹ wá fẹ́ tún fi wọ́n jẹ owó níbò ń kẹ́lẹ́, ẹ̀ mọ̀ pé yóò lù síta, orí àwọn yẹn ló lè. Ẹ bá ṣe wá ṣe báyìí tásìrí ó fi tú kanlẹ̀ tí wọ́n fi jẹ́wọ́ ara wọn, nítorí pé òkú tán sin lọ́jọ́ sí ẹsẹ̀ rẹ̀ wà ń ta. Ṣùgbọ́n bó tilẹ̀ wù kó rí, bá ṣe mọ̀ sọ́nà rè, torí iṣu àtẹnumọ́ràn kì í jóná. Ẹ̀yin èèyàn mi ń lé, ẹ bá ń dá sọ̀rọ̀ ìkílẹ̀ yín ti lérò. Ẹ̀yin tẹ́ ti sọ tẹ́lẹ̀ wípé kò sẹ́ni tó kú, tí ẹni tí ìjọba sì rán níṣẹ́ báyìí ti jáde tán ní èèyàn mẹ́ta ló gbẹ̀mí mì, tí Lekki toll gate ni wọ́n ti rí ikú wọn, èyí tí àwọn èèyàn sì ń pariwo wípé yé bẹ́ẹ̀ ni kò sí èèyàn kankan. Kí lẹ rí sọ sí o? Àtẹ̀yìn tẹ́ ẹ gbàgbọ́ pé ó jù bẹ́ẹ̀ lọ, ẹ bá ń sọ ìmọ̀ràn yín, ẹ sì bá ń pín fídíò yìí kó kálé kó ká oko. Ìdájọ́ tó tọ́ gbọ́dọ̀ jáde o. Ẹni tó sì rán àwọn gòdògòdò òun níṣẹ́, tó rán àwọn army, àwọn ológun níṣẹ́, tó pàṣẹ fún wọn wípé ẹ dàbọn bolẹ̀ kẹ́ mọ́ pààyàn, àṣírí rẹ̀ ńlá ti tú o, àṣírí rẹ̀ ńlá ti tú. Ibi láti mọ̀ bóyá àwọn adájọ́ Nàìjíríà, bóyá wọ́n mọ̀ wòran ni, bóyá wọ́n mọ̀ wòran àbí wọ́n dá sí. NBA, ẹgbẹ́ gbogbo àwọn adájọ́ pátápátá, ẹ ti ṣe ti ìdìbò, ẹ ti ṣe ti ìdìbò tán o. Ara ṣe ẹ̀yin rèé, NBA, gbogbo ẹ̀yin lọ́ọ̀yà, ẹ̀yin adájọ́, gbogbo ẹ̀yin judges, iṣẹ́ kàn yín o. Aṣòfin nílé aṣòfin àgbà àti aṣòfin kékeré, àmọ́ wẹ̀yìn náà bóyá ẹ̀dá sọ̀rọ̀ yìí, bóyá ẹ sì sọ wípé ẹni tó ti kú pé tiẹ̀ ló gbé. Nígbà tí ẹ̀mí àwọn ọmọ Nàìjíríà ò bá ti jọ yín lójú, ẹ̀mí táwa ló fẹ́ jọ yín lójú? Ẹ̀mí ta ló fẹ́ jọ yín lójú? La ṣe ń ké gbàjarè báyìí kó má bàa bọ́ sórí wípé Ẹ dìde kẹ́ ẹ dá sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, nítorí pé kí la ní yín fún nígbà tẹ́ ẹ bá lè gbèjà aráàlú? Ta lè wá fẹ́ gbèjà? Báṣìírí bá sì ti ń tú bọ̀, ẹ bá wa yẹ̀ wọ́n lọ́wọ́ wo ẹni tó sign memo, ẹ gbogbo signature tó wà lórí ẹ̀. Memo náà lẹ́ ń wò yẹn la fi sí ojú ìwòran yín látàárọ̀ yẹn. Ẹni tó sign ẹ̀, ministry tí ó fẹ́ lọ sí wọn, gbogbo ibi tán ti lọ ra gbogbo tán fẹ́ fi sí wọn, ilẹ̀ tán fẹ́ gbẹ́ tó fi wọ 60 million, ẹ jẹ́ àmọ́. Ṣùgbọ́n kò ní tán síbẹ̀ yẹn. Ẹni tó order wípé kán yìnbọn, kán dàbọn bolẹ̀, àtàwọn ọlọ́pàá àtàwọn army tán kó wá lọ́jọ́ yẹn tán dàbọn bolẹ̀, ẹ bá wa tú wọn láṣìírí. Gbogbo ibi tí ó bá bò sí, gbogbo ẹ̀yin tẹ̀sí ní àṣírí yìí lọ́wọ́ tẹ̀ ń fi bò, Ọlọ́run ò ní bò ẹ̀yin náà láṣìírí, torí wípé ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ ó ń ké tantan ní Nàìjíríà. N tó lè mú Nàìjíríà dáa ni pé ká mọ̀ sòótọ́ o. Lẹ́yìn tá a bá sì sòótọ́ tán, ká rí wípé òdodo ló lékè irọ́, kí ìdájọ́ tó yẹ kó sì mọ̀ wà. Ó tiẹ̀ ti tó àsìkò báyìí tó jẹ́ wípé a mọ̀ rí àwọn èèyàn kan gbòógì, èèyàn tó lè pàṣẹ fún àwọn ológun, èèyàn ńlá ni, kí òfin mu. Bófin báyìí lè mú lábẹ́ yín, ìyẹn President Tinubu, tẹ́ ẹ ti sọ wípé ẹ ṣe dáadáa. Àwọn nǹkan tí Ọlọ́run tì sí yín níwájú rèé o, tó ń tì sórí tábìlì yín, tá a fi mọ̀ bóyá ẹ ṣe dáadáa àbẹ́ ẹ ṣe dáadáa, bóyá ẹ tún wá tẹ eléyìí rì ni tá a fi ní mọ̀ ibi tó já sí. Gbogbo àwọn ọmọ Nàìjíríà ló ń wò yín. Ṣùgbọ́n ẹ mọ́ gbàgbé, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, ẹ̀sùn ni wọ́n sì fi kan ìjọba ìpínlẹ̀ Èkó o. Wọn tí ìdájọ́ kò tí ì kan ti adájọ́ o, kò tí ì kan ti wípé wọ́n ti gbé lọ ilé ẹjọ́, ṣùgbọ́n ẹ̀sùn tó ń jà ràìnràìn nídìí wípé memo yẹn lu sí ojú táyé tí àṣírí sì tú, táwọn náà sì sọ wípé kò rí bẹ́ẹ̀ o, 61 million yẹn, pé gbogbo àwọn tí ó wà nínú ìwé yẹn kì í ṣe Lẹ́kì náà ti kú o. Èyí túmọ̀ sí wípé lóòótọ́ ni gbogbo nǹkan kan sórí memo yẹn. Kí wàá lóde tán fi fẹ́ fi 61 million ṣe mass burial, tí ì ṣe pé wọ́n fẹ́ bò wọ́n mọ́lẹ̀ ní kọ̀ọ̀kan èjèèjì? Ẹ bá ń dá sọ̀rọ̀ ìkẹ́, bá ń pín fídíò yìí káàkiri àyè. Gbogbo bó bá ṣe ń lọ, bí ìmọ́lẹ̀ bá ṣe ń tàn sọ̀rọ̀ yìí láàmú mú wá fún yín lórí ìkànnì yìí títí dìgbà míì tá a tún fi re pàdé. Ire lójú owó rí o, ire kàbìtì, ó dàbọ̀.